Tìjọba lóògùn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, lóògùn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Báyà ni wọ́n pè lóògùn lẹ́kọ̀ọ́, àṣejù tiẹ̀ náà pọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ẹ̀yin ìjọba o, ẹni nam, ẹ̀yin ìjọba o, ẹni nam, ìjọba ẹgbẹ́ APC o, ẹni nam, ìjọba tí ń darí àsíá Nàìjíríà o, ẹni nam. Nígbà Ọlọ́run ó ṣe é, APC lọ́gbàjọba kúrò lọ́wọ́ APC. Sí story kan pé wọ́n ti bàjọba já tó gbà, kò sí yẹn mọ́. Story yìí ò láfọdún 8 gbọ́ pé àwọn Jonathan ti bàjẹ́, wọ́n ti dà lúrú ká tó rí gba. Story yìí ò la gbọ́ fún ọdún 8 tẹ́lẹ̀. A fẹ́ gbọ́ story míì mọ́. Èyí tẹ̀ ń bá bọ̀, ọwọ́ eléyìí fẹ́ lé pọ̀ o. Gbogbo ará àdúgbò lè bọ́ orí rédíò lẹ́ẹ̀kan náà, wọ́n máa sọ fún yín. Bá kéde pé epo di ₦617, kí ni àwọn onílé epo aládàáta ọmọ ta? Àwọn èèyàn ọmọ ta ní yọba wù wọ́n 650, ọ̀n lọ 700 nínú. Tọ́wọ́ ayẹ ó rí bẹ́ẹ̀. Bá a bá ṣírò ọjọ́ wọn ti ń ta epo Nàìjíríà, kò burú tó báyìí. Bẹ́ẹ̀ bá lọ Google ẹ̀, ẹ lọ wo iye àwọn iye tí wọ́n ń ta petrol, iye tí wọ́n ń ta petrol láti ilẹ̀. Ẹ rí wípé bí ìgbà tí à ń fi ìṣòro kún ayé àwọn èèyàn ni, à ń fi ìṣòro kún ayé àwọn èèyàn. Bẹ́ẹ̀ ká parí ẹ̀, eléyìí lè pọ̀. Ẹ sì máa mú ẹ máa fi ibẹ̀ padà. Ká tó pẹ́rù kí n lè léyìí, ẹ ti ní 500 billion kan wà tẹ́ ẹ máa fún wa. Lówó òtùnú tẹ́ ẹ kọ́kọ́ jù yùn lọ́sẹ̀ tó kọjá. Ẹ máa há 500 billion. 500 billion yẹn tó bá tán kọ́, ẹ wàá reverse owó epo padà ẹ̀yìn. Kò tí ì di ₦617 tìjọba, price tìjọba tẹ́ fi lẹ́ẹ̀mọ́ ha 500 billion. Má gbé wa ń bòbò, eléyìí ti fẹ́ máa jọ bíi arrangement, ó ti fẹ́ máa jọ story. Gbogbo wa lájọ kéde àwa lọ́kàn Yorùbá lọ́kàn Yorùbá. Ẹ má jẹ́ wọ́n pé Yorùbá lọ́wọ́ àfìyà jẹ Nàìjíríà o. Ẹ má jẹ́ èdè àwọn tẹ́ ẹ jọ ń ṣe case ó mú yín o. Ẹ má jẹ́ èdè àwọn tẹ́ ẹ jọ ń ṣe ẹjọ́, ẹ má jẹ́ èdè wọn ó mú yín o. Ẹ̀yìn lọ́wọ́ adé wọ́n sá ti bí èmi ní 1978, wọ́n ń tepo ₦5 ńjọ́ náà. Nígbà ó di 1982, ó di ₦20. Nígbà ó di 1984, ó wà ní ₦20. 1984, ó di ₦20. 1985, ó di láti ₦20 ní 1985 lé ńgbà ó di 1986, ó bọ́ 300, ó bọ́ sí ₦39.5, ₦39. Láti ₦20 ó lọ ₦39. Ṣé ẹ mọ̀ pé kò le jù? Ńgbà ó di 88, ó bọ́ 39.5. 1990 ló di ₦60. 1991 ló di ₦70. 1992, ó di ₦3 25 kọ́bọ̀. 1993, ó di ₦11. 1994, ó di ₦11. Ó wà ní ₦11 títí di 1999. Nígbà ó di 1999, ó di ₦20. Ibi tá a ti bẹ̀rẹ̀ wàhálà nù láyé Ọbásanjọ́. Látàyé Ọbásanjọ́ lówó epo ní ti ń lòkè, ní ti ń lòkè, ní ti ń lòkè. Àwọn Haúsá, àwọn Fúlàní tá a pè ní kinní tá a pé wọn ọ̀mọ̀jọba ṣeun, wọ́n sì maintain ẹ̀ títí títí, ara sì ń tìlú. Láyé ìgbà tá à ń lọ Mọ́kà ₦300 àti wọ́n lọ lọ́dún yìí ní ìsìn Mọ́kà three point something million. Àwọn oní international míì gbé 5 million. Níjọ́ wọn ti ń lọ Mọ́kà, níjọ́ tá a lọ Mọ́kà tó pẹ́ jù tí wàhálà dé, Táríṣekọ́lá fowó ránṣẹ́ sí a 41 days lálọ́. Tàríṣekọ́lá tún fi owó double iye owó tá a gbà ká tó kù ńlé. Abdulaziz Àríṣekọ́lá, Ọlọ́run foríjì, Ọlọ́run gbàbọ́ rẹ̀, ló tún fi ránṣẹ́ sí wa, ránṣẹ́ sáwọn ará àwọn tó lọ Mọ́kà lọ́dún ní 51 days. Ó ní 55 days wà nù. Èèyàn lọ Mọ́kà, ó lọ lo 55 days. Tá a bá yọ 55 days nínú ọjọ́ tí ó lò láyé. A good businessman wo ni ó fi iṣẹ́ rẹ̀ lẹ̀ fún 55 days? A good businessman wo ni ó fi iṣẹ́ rẹ̀ lẹ̀ tí ó máa lọ lo 51 days níbì kan? Ẹ máa wo ó ní year 2000, ó di ₦22. Délé Bravo máa wọlé. Àwọn eléré pọ̀ lẹ́ni, ṣùgbọ́n wọ́n fẹ́ sọ pápápá. Nígbà ó di year 2002, ó di ₦30. 2003, ó di ₦40. Ẹ máa wo, 2005, ó di ₦60. 2006, ó di ₦65. 2007, ó di ₦70. Gbogbo ìgbà náà là ń pariwo àṣà àti ìdákanmọ̀. 2010, ó di ₦65. 2012, ó di ₦120. 2013, ó di ₦130.
Títí tí tẹ̀ fi wá gbé epo lọ síbi tó wà báyìí. Ní 2016, ara ń ₦145. 2014, ₦120 lára epo per litre. Ẹ wá gbé epo yẹn lọ sí ₦617. Ìjọba ló kéde ẹ o, ìjọba ló kéde ẹ o. Ẹ yé tàn wá, ẹ yé tàn wá. Ẹ̀yin bẹ́ẹ̀ bá tàn wá, ẹ lè tàn Ọlọ́run. Nígbà tí ẹ ń gbé ìbò wá sọ́dọ̀ wa, ń tẹ̀ sọ ni wípé ẹ fẹ́ kí àtúnṣe ọ wà, kára ó tu ìlú. Ìnira lẹ mú wá yìí, kò sí tura ń bẹ̀ o. Elépo yìí, ìnira ló mú wá, kò sí tura ń bẹ̀. Ẹ wá ní ẹ máa fún wa ní 500 billion, ẹ máa fẹ́ nìkọ̀ọ̀kan ní ₦8,000 lóṣooṣù. Owó kí ni ₦8,000 lóṣooṣù? Nígbà táwọn èèyàn gbà yín mú tí wọ́n kóbò yín pé owó rádaràda, owó kí ni ₦8,000? Ṣé ẹnìkan ṣe kó sọ̀ sí ìdí bẹ́ẹ̀ rí? Ẹ bá tún yí padà, ẹni ọ̀dà ẹ tún ti rò wò, ẹ bọ́yọ̀ owó òun ẹ fi lórí owó àwọn òṣìṣẹ́. Ṣé gbogbo ayé ní ṣiṣẹ́ ìjọba? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, staff 11 ni mo ní, gbogbo wọn ní gbowó oṣù. Staff 11 tí mo níwọ̀n, èmi ò gbowó lọ́dọ̀ ìjọba. Àwọn mọ́kọ̀ọ̀kànlá ọ̀hún, níjọ́ tí wọ́n bá fi kówó oṣù àwọn òṣìṣẹ́, sáwọn náà ò ní gbẹ̀kún, wọn ò ní gbẹ̀kúnwó. Àní tí ó tu gbogbo wa lápapọ̀. Owó táwọn òṣìṣẹ́ ń gbà ò tó ná tẹ́lẹ̀, àbí kí n sáwulẹ̀ máa tanra wa jẹ? ₦30, ₦30,000, bí ẹni tó bá ń gbowó pinnu wọn bíi ₦50,000 ńgbà tí ọba ẹ lọ, tí ọba ẹ bọ̀ nínú tọkọ̀ ń wí nísìnyí, kò lè oṣù ò lè parí tí ó fi fowó ń wọkọ̀ tán. Dandan ni ká ẹ fi kówó àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀, túláàsì nìyẹn. Tí yóò jọba ọba fẹ́ gbòòrùn ara rẹ̀ àtẹ́tì yín o. Dandan ni ká ẹ fi kówó àwọn òṣìṣẹ́, torí tẹ́ ẹ bá fi kówó wọn, bí ìgbà tí èèyàn fi iná sórí òrùlé sùn. Kíni bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú o. Ẹ fi kówó àwọn òṣìṣẹ́, ẹ sì ṣe àtúnṣe. 500 billion tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ há ní 88,000, ta ló ṣerú ẹ̀ tọ́sọ̀ sí ìdìrí? Ọdún 8 tí Buhari fi wà lórí àlééfà lẹ fi hàn wò sọ́dọ̀dọ̀ wa ń bì. Ará Àbàdàn mélòó ló gbowó kọ́nàwọ́? Nínú ẹgbẹ́ yín lẹ́ẹ̀tì máa há mọ́ra wọn ṣe àwọn onígbàálẹ̀ kọ́ àwọn alábùradà kọ́ àwọn oníkìní kan kọ́. Ẹ tí ọba tí a lọ mítìnì wọ́ọ̀dù, mítìnì láti wọ́ọ̀dù dé local government, ẹ lè pé ọ lọ register, kẹ́ ẹ kọ́kọ́ wo káàdì rẹ̀ náà. Ẹ lè mọ pẹ́ tí ọba ní káàdì ìdìbò, ẹ ní fún lówó. Àní kínní yìí, àwa la ní àǹfààní wa sì ní owó yìí. 500 billion tẹ́ ẹ sọ yìí, tẹ́ ẹ bá fi ra bọ́ọ̀sì kọ̀ọ̀kan, tẹ́ ẹ bá fi 100, tẹ́ ẹ bá fi ra bọ́ọ̀sì kọ̀ọ̀kan, luxurious bọ́ọ̀sì gbàgbàgbàgbà yẹn, ó ra bọ́ọ̀sì 100, ó ra bọ́ọ̀sì sí ìlú kọ̀ọ̀kan. State kọ̀ọ̀kan ó ní luxurious bus 26 tẹ́ ẹ̀ há fún gbogbo state tí ń bẹ Nàìjíríà. Nínú 500 billion ni ó tún kówó epo ńlẹ̀ tí wọ́n fi máa rọpo sí. Lẹ́yìn ìgbà yẹn, ẹ wà á tún ẹ wòye 26 lọ́nà 30 lọ́nà state tí ń bẹ Nàìjíríà. Lẹ́yìn yẹn, wá wòye òṣìṣẹ́ tẹ́ gbà. Ó kéré pé èèyàn méjì ọmọ ṣiṣẹ́ nù bọ́ọ̀sì. Kẹ́ẹ̀tì ẹ̀ pé bọ́ọ̀sì wọn máa gbé àwọn òṣìṣẹ́, ẹ pé torí ipá owó tí àwọn òṣìṣẹ́ òun, owó wọn ọ̀pọ̀ àtàràlù tó bá fẹ́ wọkọ̀, kí wọ́n máa wọ̀ lẹ́dínwó. Ẹ̀sìn yẹn wá lẹ́mọ̀ 8,000, 8,000 owó kíni? Ẹ̀ mọ́ ṣe tí ó bàjọba yín jẹ́. Ẹlẹ́mọ̀ 8,000, 8,000 owó kíni? Níjọ́ tí Ọ̀ṣínbàjò lòun yá àwọn ìyálọ́jà lówó, ìyálọ́jà mélòó ṣé lọ́jà Òjé ni àbí ní ọjà lẹ́kùlẹ́jà tí wọ́n ti ń ṣe níbodè? Èèyàn mélòó ló rówó gbà ń bẹ̀ tẹ́ẹ̀mọ́ tara wa jẹ? Àwọn èèyàn gba owó yẹn lọ́nlẹ̀ Haúsá rẹ̀bẹ̀tẹ̀. Bọ́ bá kàn wá ní ìbẹ́ẹ̀ bá 8,000, tó bá kàn wá pé àsìkò Yorùbá lóde, kò ní kàn wọ́n ńlẹ̀ Haúsá. Ṣé wọn wàá dìbò ńlẹ̀ Haúsá? Kò ní kàn wọ́n ńlẹ̀ Yíbò. Ṣé wọn wàá dìbò ńlẹ̀ Yíbò? Sáwọn Yíbò yẹn ń ṣe Nàìjíríà mọ́? Bàbá àwùlẹ̀ mọ́ tanra wa jẹ.
Ìmọ̀tara ẹni nìkan àìṣe o. Ẹ tiẹ̀ kọ́kọ́ bọ́ọ̀lẹ̀ nú ọ̀rọ̀ 8,000 yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀, ọ̀rọ̀ léèlè sun ọ̀rọ̀ ni. Bọ́ọ̀lẹ̀ ńbẹ̀, 8,000 owó kínni? Nìkan lè máa bòóyàn ní 88,000 lóṣooṣù. Ẹ gbọ́dọ̀ ṣe tí ó dẹ olówó náà lọ́rùn. Olówó náà ó fi máa rí nǹkan tí ó fi máa rí nǹkan fáwọn èèyàn. Ẹ rí owó òun bẹ́ẹ̀ bá fi ra bọ́ọ̀sì, ẹ lọ kó 500 billion, ẹ fi tún refinery wa méjì ṣe. Nínú mẹ́rin lásánì, mẹ́rẹ̀ẹ̀rin sì ti bàjẹ́. Ẹ fi tún méjì ṣe ká máa fọpo. Ntẹ̀ ń parọ́ ọmọ ni wípé ìlú èbó wọn ti ń gbépo wá lójú wọn, dọ́là lẹ́ fi ń repo, dọ́là tí wọ́n ìlèpo fi wọ́n. Ẹ fi tún refinery wa ṣe. Ẹ jẹ́ wọn ó tún ṣe kí wọ́n máa fọ epo ní Nàìjíríà. Ntẹ́ ẹ̀ bá tún wá parọ́ mọ́ ńjọ́ náà á mọ̀. Èmi wà lára àwọn tí ń pé Yorùbá lọ́kàn o. Èmi wà lára àwọn tó dúró, mo dúró tì yín pọ̀. Ṣùgbọ́n bí nǹkan bá kù díẹ̀ káàtó, á sọ fún yín o. Má sọ nǹkan tí àwọn tẹ́ẹ̀jọ́ ń dìbò tí wọ́n fi pé àbọ́lọ̀ ń mú wa o. Yọ àwọn tálíkà, àwọn mẹ̀kúnnù náà ò fẹ́ 8,000. Wọ́n ní tí ká ẹ lọ ṣe ni, ẹ lọ tún refinery wa ṣe, ẹ lọ tún bí wọ́n ti ń fọ epo ṣe, ẹ lọ tún ṣe. Ẹ bọ́ bí méjì lówó ń bá ṣe nú ẹ̀, 500 billion, ẹ gbé fáwọn ẹnjìníà kí wọ́n ó tún ṣe. Àmọ́ mú mọ́ra títí kẹ́ ẹ dágbẹ́. Ẹ sọ fún wa bóyá ọdún kan ni wọ́n tó parí ẹ̀, bóyá ọdún 2 ni. Àmọ́ mú mọ́ra dìgbà náà. Bọ́bá dọdún 2 ń tí a bá rí epo ẹ̀hẹ́ ẹ bẹ́ẹ̀ tiẹ̀ lépo Dangote ta lẹ̀ ń tàn. Ẹni Dangote epo rẹ̀ ti dé nǹkan kan níjó ní wọ́n sóònù kínní rẹ̀, gbogbo ìjọba lẹ̀ lọ sí gbẹgẹgẹgẹ, lẹ̀ ń gé, lẹ̀ ń gé ríbìn, lẹ̀ ń gé kínní kan. Epo Dangote ti dé o, epo ti dé o. Àṣírọ́ là ń pa fúnra wa. Ẹ jẹ́ gbọ́kéde àti polówó ọjà. Ẹ lọ tún refinery wa ṣe o. Ẹ yé gbá wa bíi bọ́ọ̀lù o. Epo ₦617, aráàlú ọ̀faramọ́ wọn ọ̀kan kùn ní o. Ẹ má tún wọn kò giri. Àṣé ẹ̀yin aráàlú náà, àṣàwọn olóṣèlú wọn máa túnú yín pé ẹ jáde, àṣàwọn ni ń sponsor yín. Epo tó báyìí láyé Jonathan tẹ́ ẹ fi ń kì, epo tó báyìí láyé àwọn láyé Jonathan tẹ́ ẹ pé akíní kan tẹ́ ń gbépo sí.